Ẹ jẹ́ kí àwa tá a wà ń bí, ẹ jẹ́ káwa náà kọ́kọ́ yin Ọlọ́run náà. Wọ́n kà máa rẹ̀ sọba sọba Ọlọ́run kọ́lọ́run sílẹ̀kùn rẹ̀ fáwọn èèyàn báyìí o.
Alladhina amanu wa tatma'innu qulubuhum bi dhikrillahi. Ala bi dhikrillahi tatma'innul qulub. Allahu Allah Allahu Allahu Allah Allahu.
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 La tasiku anna bighairi la zikata tata Allah.
Allahu Allah Allahu Allahu Allah Allahu.
La tasiku anna bighairi rabbika sayyidata Allah.
Allahu Allah Allahu Allahu Allah Allahu.
Wali alimu wa khairu ya'lamu Allah.
Sílẹ̀kùn. Allahu Allah Allahu Allahu Allah Allahu.
Allah Allah
Allahu Allahu Allah Allahu. Nígbà tá a ti fi Ọlọ́run ọba kọlẹ̀kùn, tí Ọlọ́run ti ṣí, Ọlọ́run wa náà nífẹ̀ẹ́ Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Bí wọ́n bá ti ń gbọ́ tí wọ́n bá yóò bọ́ àdéhùn ní wọ́n á sì máa dùn, wọ́n á ṣílẹ̀kùn ọ̀hún, òun ó sì yányán. Ó yá, àti pé Ọlọ́run tó dábàá sọ pé la ilaha illallah á ní Muhammadu Rasulullah. Ìdẹ̀rẹ̀ Olúwa báwa tó jẹ́ kí ànábì ká fẹ́ ànábì Muhammad ká tó fi ṣílẹ̀kùn ọ̀hún.
Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ fanabi Muhammad, Rọ̀bánà bá mi tàhálà, jọ̀wọ́ kárí kó máa yẹ nìkan lẹ̀ látàyè títí dé kíyà ó mọ̀. Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ fanabi Muhammad, Rọ̀bánà bá mi tàhálà, jọ̀wọ́ kárí kó máa yẹ nìkan lẹ̀
látàyè títí dé kíyà ó mọ̀.
Sọ́ọ̀lìyá àlàlí kàmọ́lì lìnàbí báhìlì jamọ́lì mọ́lìyàwá kúnnálì mọ́àlì kọ́dìlúhù mọ́dàlálì.
Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ fanabi Muhammad, Rabbana ọba mi ta'ala,
Jẹ́ kárí kó máa yẹ nìkan lẹ̀
látàyè títí dé kíyà ó mọ̀.
Ya Muhammad, Ya Habibi, Ya Muhammad, kun tabibi, wa rajili li lahibi, inna hawza rizqali.
Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ fanabi Muhammad, Rabbana ọba mi ta'ala, jẹ́ kárí kọ́mọ́ nìkan lẹ̀ látàyè títí dé kíyà ọmọ.
Walibarihiya, melebarihiya, wasajaya kahaliya, kulana khaira libariya, mudlika ya zaina wahali.
Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ fanabi Muhammad, Rabbana ọba mi ta'ala,
Yóò kárí kó máa yẹ nìkan lẹ̀
látàyè títí dé kíyà ọmọ.
Yóò kárí kó máa yẹ nìkan lẹ̀
látàyè títí dé kíyà ọmọ. Tó ìjẹ́ àti wá bọ́ sínú ẹ̀ báyìí, gbogbo tó bá ti fi Ọlọ́run bá sílẹ̀kùn tí a fi àwọn Muhammad tẹ̀lé odidi ṣíṣí báyìí, ẹni àwọn ẹni àkọ́kọ́, ẹni kejì, ẹni kẹta. Ó yá àtàwọn tó tẹ̀lé wa eré ètò wálé ẹni àkọ́kọ́ ẹ̀mí ọ̀sùn. Kí ó kọ́ tí pè wá? Àfọyàyà yàgá kàbárì bá gbọ́ládùá, bá gbọ́ládùá.
Afáyàyà, ẹyẹ ò ní sàsùn, ẹyẹ ń jẹun. Ọ̀gá ò ní télọ̀, ọ̀gá ń wọ̀ṣọ.
Kábíyèsí.
Ọlọ́run tó ṣàyè ìgbín ní rọrùn, pàṣẹ ìrọ̀rùn sínú ayé ẹ̀yin.
Ẹyẹ ò ní
ẹyẹ ń jẹun, ọ̀gá ò ní télọ̀,
ọ̀gá ń wọṣọ.
Ọlọ́run tó ṣàyè ìgbín ní rọrùn, pàṣẹ ìrọ̀rùn sínú ayé ẹ̀yin.
Àṣẹ ti gun, àṣẹ ti gun. Àfọyàyà ẹ má sọ̀rọ̀ mọ́, ẹ̀fọ̀rọ̀ lẹ̀. Sport FM àlọ́, ta ló tẹ̀lé wọn, ta ló tẹ̀lé wọn?
Hello, Sport FM. Wọ́n alẹ́kùn sáà pé kọ́lẹ́ tí pè wá, àbálù ti lọ. Ìyá Ziad láti Sógbèsì tó ó ìdẹ́rẹ́lúwa.
Ìyá Ziad yóò ṣohun gbogbo tí ẹ fẹ́, yóò ṣohun gbogbo tí ẹ fẹ́. Ọba tó ṣẹ̀dá yìí yóò
ṣohun gbogbo tí ẹ yóò ṣohun gbogbo tí ẹ ìyá Ziad yóò ṣohun gbogbo tí ẹ fẹ́. Ọba tó ṣẹ̀dá yìí yóò ṣohun gbogbo tí ẹ. Ìyá Ziad ọmọ gbé mi lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Sàlámù alẹ́kùn. Ẹ̀yà kúlẹ̀ kúlẹ̀ sí pè wá. Ìyá Sheriff láti Àlẹ́ńká Dákàmá.
Sheriff, ẹ máa sọ pé kò ní ṣe déédéé yìí.
Àmín.
Kò ní ṣe déédéé yìí.
Àmín.
Aṣọ àdánwò pẹ̀lú tàbù.
Ọlọ́run kò ní ṣe déédéé yìí. Àmín. Kò ní ṣe déédéé yìí. Àmín. Kò ní ṣe déédéé yìí. Àmín. Aṣọ àdánwò àti tàbùkù kò ní ṣe déédéé yìí. Àmín. Sport FM, alo, wa aleykum salam. Sport, alo. Mo ní sàlẹ̀ mi. Wa aleykum salam. Kí ló kọ yín? Wàá kàṣó. Wàá kàṣó láti Sàgẹ́rà, ẹgbẹ́ agbóhùnsókè kagbọ́ yín. Ẹ káàárọ̀ wọn pa kàṣó. Ojúmọ́ ní ẹ̀yà ìjẹ́rẹ́lúwà pa kàṣó.
Bákàṣó, ẹ máa ní kò ní ṣòro fún yín.
Àmín.
Kò ní ṣòro fún yín.
Àmín.
Gbogbo tẹ́gbẹ́ yìí ṣe nírọ̀rùn.
Kò ní ṣòro fún yín. Àmín.
Kò ní ṣòro fún yín.
Àpàkàṣó.
Kò ní ṣòro fún yín.
Àmín. Gbogbo tẹ́lẹ̀ yìí ṣe ní ìrọ̀rùn. Kò ní ṣòro. Wákàṣó ẹlọ́jẹ̀ yìí lọ. Sport FM, alo. Ẹ ti pè wá. Àtinúkẹ́ láti Àgọ́yà sí Dákàbà.
Àgbà Tinúkẹ́, ẹ máa sọ pé Ọlọ́run gbàdúrà mí, Ọlọ́run gbàdúrà yín, fi hàn yín kó gbà o.
Àmín, àmín.
Ọlọ́run dákun gbàdúrà yín lásìkò ń fẹ́.
Kò tí ẹ bá Ọlọ́run dákun gbàdúrà yín lásìkò tí ẹ bá fẹ́.
Ọlọ́run gbàdúrà yín.
Àmín. Tí wọ́n ní kò gbà ó.
Ọlọ́run dákun gbàdúrà yín
lásìkò tí ẹ bá fẹ́.
Ọlọ́run dákun gbàdúrà yín tí ẹ bá fẹ́.
lásìkò Àti lọ́wọ́ ní Sport FM. Hello. Ẹ̀ka rẹ̀ bá gbóhùn sókè, ẹ bá gbóhùn sókè. Alàgbà sílẹ̀ láti lẹ́gbà sí tó yá alàgbà sílẹ̀.
Alàgbà sílẹ̀ láti lẹ́gbàá sí tó èjòkéjò tó bá gbọ́ pọ̀ lómì, ó di dandan kó gbọ́ ọjọ́ ikú. Ẹni rọ́kúrò yìí láláì lérò, ìgbìn ẹ̀kún kó sọ nílé
wa. Ejòkéjò tó bá gbọ́ pọ̀ lómì, ó di dandan kó gbọ́ ọjọ́ kú.
Ẹni
Ìrọ̀kúrò yìí láì lérò, ìgbìn ẹ̀kún kó Lẹ́gbà sí tó sanwó yìí náà ní Sport FM.
sọ nílé
Àlọ́ àṣẹ ń gùn ní. Ẹ̀lọ́ kí ló kọ́? Ẹ̀lọ́ kí ló kọ́ yìí? Ìyá mi agbára ó borí wọlé o. Ìyá mi agbára borí wọlé o. Ó yá.
Alájà ajára.
Pàbó nìkan.
Ẹ sọ pé tàbá tí àdá látàrò Tàbá tí àdá látàrò báwọ̀ tá a yín látòkè délẹ̀.
Yé yé yé.
Iná àti iná ẹlẹ́rìn kan fáwọn ọ̀rẹ́ tí wọ́n ń fẹ́ ti yín.
Tàbá tí àdá alátarodo àwọn ọ̀tá yín látòkè délẹ̀. Iná àti iná fáwọn ọ̀rẹ́ tí Àmì ẹ̀lọ́ Sport FM.
ẹlẹ́rìn tó pọ̀ wọ́n ń fẹ́ ti yín.
Wà á lẹ́kùn sára rẹ̀ kí ló kọ́ bẹ́ tí pè wá?
Salam.
Ìyá Firdaus láti náà àti dọ́ ìbẹ̀rẹ̀ wá.
Firdaus láti tọ́ bọ́lọ́run bá sọ pé òun ò ṣe mọ́ nínú ayé ẹ̀dá wàhálà ni.
Wàláhì.
Ọlọ́run dákun má yọ̀ wọ́n lọ́rọ̀ yìí, má fi wàhálà sí yìí.
Èèyàn dáadáa. Ọlọ́run bá lọ òun ò ṣe mọ́
nínú ayé ẹ̀dá wàhálà ni. Ọlọ́run dákun má yọ̀ wọ́n lọ́rọ̀ yìí, má dá wàhálà sí yìí lágbàdá.
Ìyá Firdaus, ẹ ti gba nǹkan ńlá nu Sport FM. Àlọ́. Hello, Sport FM. Hello. Salamu alaikum.
Wàlẹ́kùn sàlám.
Kí ló kọ́ sí pè wá?
Àmídá.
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 Àyà.
Ájà Àmídá. Àdúrà rẹ Ọlọ́run jẹ́ ó gbà. Ìràwọ̀ rẹ Ọlọ́run jẹ́ ó tàn.
Allahu Akbar.
Tádúrà bá gbà tán tí Ẹ̀mí rẹ
Ìràwọ̀ bá tàn. Allah. Àdúrà rẹ Ọlọ́run jẹ́ ó gbà.
Ìràwọ̀ rẹ
Ọlọ́run jẹ́ ó tàn.
Bádùrà bá gbà tó bí ìràwọ̀ bá tàn.
Ẹ̀mí rẹ.
Ọmọ ṣe jẹ́ ó
Mo bá bàbá rẹ̀ àti ìyá rẹ̀ dúpẹ́ olú mọ́tò wọlú plane. Sport FM àlọ́ lókè lọ́hùn-ún. Sport FM lókè lọ́hùn-ún àlọ́. Ẹ̀lọ́ Sport FM.
Hello, wa aleykum salaam.
Salam.
Kí ló kọ́ sí pé wá? Aisha láti àgọ́ àjùgbà tó ìjọba lúwa.
Aisha láti àgọ́ àjúgbà. Ọlọ́run gbàdúrà yín, má fọ̀tà lọ́rọ̀ sọ.
Allahu Akbar.
Ẹni ẹlẹ́ni ní kọ́lé fẹ́yẹlé. Ẹni ẹlẹ́ni ní ràgò fàdìyẹ. Adáni wá ayé wá ṣàánú yìí. Kẹ́ni ẹlẹ́ni wá ṣèyí lóore.
Àmín.
Ẹni ẹlẹ́ni ní kọ́lé fẹ́yẹlé. Ẹni ẹlẹ́ni
ní ràgò fàdìyẹ.
Adáni wá ayé wá ṣàánú yìí.
Kẹ́ni ẹlẹ́ni wá ṣàánú. Ó ti rí àlùbà Aisha kú oríire. Sport FM, hello. Hello, Sport FM.
Assalamu alaikum.
Wa aleykum salaam, ẹ̀rẹ́ kúrò kọ́mọ́ tí pè wá.
Àgbẹ̀ Lásìsì Babalọ́lá.
Ee.
Ẹ̀tọ́.
Làásìsì Babalọ́lá wà gẹ́tọ̀.
Bàbá àgbẹ̀tọ̀. Olúwa má fi kú wa mọ́ báyìí wí.
Àmín, àmín, àmín.
Kó wá sọ pé ó fi gbèdéwò.
Allah.
Sàtíyà má fi kú ọmọ ṣàdánwò bọ́dà wá.
Làásìsì lágbàdà, Olúwa má fi kú ọmọ báyìí wí. Kó wá sọ pé ó fi ṣàdánwò ni.
Sàtíyà má fi kú Mọ́dà wá.
ọmọ ọdọ yìí wò. Làásìsì lágbàdà. Ẹ bàbá àgbẹ̀tọ̀ tí nìkan gbà Sport FM, hello. Wa aleykum salaam, kí ló kọ́ sí pè wá? Kí lẹ pé? Azizi bàbá àbẹjì bẹ̀rẹ̀ wá o.
Àdúrà ṣíṣe àfi ń dájọ́ ni.
Wàláhì.
Sàrà ṣíṣe àfi ń dájọ́ Gbàdúrà bàbá tóbi sàrà Má kò tẹ̀yìn.
Bó ṣe rí nìyẹn. Bàbá. Fẹ́ni tí ó dájọ́, àdúrà ṣíṣe àfi ń dájọ́ ni. Sàrà ṣíṣe àfi ń dájọ́ ni. Àdúrà bàbá tóbi sàrà bàbá má kò tẹ̀yìn. Fẹ́ni tí ó dájọ́. Ó kú oríire, ilé ìlẹ́kọ̀ọ́ rẹ̀ yìí, Sport FM, hello. Wa aleykum salaam, ẹ̀kọ́ ló kọ́ sí pè wá. Ẹ̀ ajé àrísálá, ọmọ góró ṣoṣo, ọmọ góró ṣoṣo tí mo gbóhùn ẹ̀ láàárọ̀ yìí ní. Ọmọ góró ṣoṣo tí mo gbóhùn ẹ̀ láàárọ̀ yìí ní. Kákàmálì.
Àràdà.
Rìsálá.
Rìsálá. Dídùn dídùn là ń bá lé olóyin. Dídùn dídùn là ń bá lé olóyin. Ayé yìí adùn dọjọ́ alẹ́ ni. Dídùn dídùn
là ń bá lé olóyin. Ayé yìí dọjọ́ alẹ́ ni. Dídùn dídùn là ń bá lé olóyin.
Ayé yìí adùn dọjọ́ alẹ́ ni.
Àmín, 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 àmín. Ẹ merci beaucoup. Sport FM, hello. Wa aleykum salaam. Kí lẹ pé? Nurudeen láti bo?
Ghana.
Nurudeen láti Ghana.
Ájì Nurudeen láti ìlú Ghana. Gbogbo ohun tí ẹ fi dùnnú kójọ, kẹ má ṣe tá dànù tẹkùntẹkùn. Sùlíjà láàlì wàlí kíra mi, kẹ má fi nira lólè.
Láàyè gbogbo ohun tí ẹ fi dùnnú kójọ, kẹ má ṣe tá dànù tẹkùntẹkùn. Sùlíjà láàlì wàlí kíra mi.
Kẹ má fi nira lólè ayé.
Ájì Nurudeen ìfàlálẹ̀ kó láàárọ̀ yìí o. Àtúnlẹ̀ mi tó tún pè wá, Sport FM, hello. Wa aleykum salaam, kí ló kọ́ sí pè wá? Haruna láti ìlú Ghana. Tó.
Bàbá láti ìlú Ghana.
Ghana Haruna.
Bómi bá balẹ̀, omi á nípa. Bómi bá balẹ̀, omi á nípa. Kì í ṣe dán àṣẹ Ọlọ́run.
Wàláì.
Kì í ṣe dán àṣẹ Ọlọ́run ni. Tẹ̀gàjọ̀ ta lọ lọ́lá Olúwa.
Bómi bá balẹ̀, Ṣé ìlú
omi á nípa. Kì í ṣe dán àṣẹ Ọlọ́run.
Wàláì.
Tẹ̀gàjọ̀ ta lọ lọ́lá Ọlọ́run.
Ájì Haruna láti Ghana. Ṣe ẹrẹ́sìrí àdúrà, ó wọlé àbí ò wọlé?
Ó wọlé ẹ̀.
Ẹ̀yin náà bá wọn nípa pẹ̀lú ògo Ọlọ́run. Sport FM, àtúnlẹ̀ mi tó ń pè wá, Sport FM, hello.
Hello, alaikum salam.
Kí ló kọ́ ọ sí pè wá?
Èmi Amda láti Àgọ́ Zongo.
Amda láti Àgọ́ Zongo.
Ọmọ ológo, ọmọ ológo, ọmọ ológo tán bí sínú ògo.
Allah.
Wọn lọ́nà bí tí wọn lólógo, kọlọ́hún ṣe ẹ lọ́mọ ológo.
Ọmọ ológo tàbí sínú ògo.
Olúwa wọn lọ́nà bí ológo ni kọlọ́hún ṣe ẹ
lọ́mọ ológo, ó kú oríire. Màmá rẹ gbé ẹ wọlé, ó kú oríire, mo kí ọ kú oríire. Ẹ rí nǹkan bí àmì o, Sport FM, hello. Èyí náà gbọ́mọ wọlé, gbọ́mọ wọlé. Àmì o, Sport FM, hello. Àlọ́, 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 kí ló kọ́ wọ́n sí pè wá?
Láti bọ́dà, Abdulhakeem láti bọ́dà.
Abdulhakeem.
Láti bọ́dà.
Láti bọ́dà, dákàmà.
Pé ọba tó dá yín má fi yín sílẹ̀ pé Ẹ dárin nígbà kọ̀ọ̀kan.
Allah. Wàláì.
Lójú ọ̀tá a rí ni bí ó ṣe dá. Ọba
tó dá yín má fi yín sílẹ̀ nígbà kọ̀ọ̀kan.
pé kẹ́ ẹ dárin Lójú ọ̀tá a rí ni bí ó ṣe dá.
Tó Abdulhakeem, àṣẹ àdúrà rẹ̀ gbà, Sport FM, hello. Náà kí ló kọ́ sí pè wá?
Ọba Kamaldeen, ọmọ ọba Kamaldeen Ṣọlá tó.
Ọba Kamaludin Ìṣọ̀lá.
Ìjọba Camp 1.
Gbogbo ohun tí ẹ ò fẹ́ tó bá yín gbé.
Allah.
Èmi ni Ọlọ́run kò fáwé ẹ̀yà.
Wàláì.
Kò sóhun tó pamọ́ tó lọ́wọ́ mọ̀.
Allah, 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 Allah.
Òògùn ayé ìyá bá yín ṣe. Gbogbo ohun tí ẹ ò fẹ́ tó bá yín Èmi ni Ọlọ́run kò fáwé ẹ̀yà.
Tó bà yín jẹ́. Allah Akbar.
Kò sóhun tó pamọ́ tó lọ́wọ́ mọ̀.
Allah. Allah.
Òògùn ayé yìí kò bá yín ṣe ni.
Ọmọ ọba Kamaldeen, ó rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀? Ṣé ó rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀? Allahu Akbar. Tó àtúnlẹ̀ àmì àtúnlẹ̀ àmì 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 àtúnlẹ̀ mi tó tún pè wá lẹ́yìn ọba Kamaldeen Sport fm àlọ́.
Alo, salaam alaikum.
Wà lẹ́kùn sáà kílẹ̀ kọ́mẹ́ntì pè wá.
Ajá Sọfíà láti Dúróbà.
Alhaja Sọfíà Ìdá Kamal.
Aláàjì Sòróbà. Máa pé ayé yìí ti ládùn ó ti lóyin, ayé yìí ti ládùn ó ti lóyin, bó ṣe ń dùn yìí kò wá nìkan, ìbàjẹ́ kó má balẹ̀ ayé ẹ̀yin.
Ayé yìí ti ládùn ó ti lóyin.
Ayé yìí ti ládùn Bó ṣe ń dùn yìí kò wá nìkan, ìbàjẹ́ kó má ṣe balẹ̀ ayé ẹ̀yin.
ó ti lóyin. Ìbàjẹ́ òní bá yé ayé Alhaja Sọfíà ẹ̀kọ́ oríire. Ẹ̀yin náà wọ bàálù, bàálù tí ń kó wa lọ níbí rẹ̀. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Àmì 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 o. Sport FM àmì o.
Àmín.
90 07 63 61 47 4 26 26 Sport FM àlọ́. Wà á ní sọlá kí ló kọ́ bẹ́ẹ̀ tí ń pè wá? Àlá ìnáà kí ló kọ́ yín?
Alhaji Sani Ajẹ́ láti àdúgbò mẹ́.
Alhaji Sani Ajé.
Alhaji Sanni Àṣẹ. Kèníyàn kẹ́yìn kọ́ lọ́hùn kẹ́yìn. Kọ́lọ́hùn kẹ́yìn kéníyàn kẹ́yìn. Ẹni ayé bá kẹ́ Ọlọ́run ló kẹ́.
Ọlọ́run kẹ́yìn kéníyàn kẹ́yìn.
Kèníyàn kẹ́yìn kọ́ lọ́hùn kẹ́yìn.
Ẹni ayé bá kẹ́ Sani Ajé.
Ọlọ́run ló kẹ́.
Àmì o, àmì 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 o. Wa aleykum salam. Sport FM àlọ́. Ẹ̀ka rẹ̀ kọ́ bẹ́ẹ̀ tí ń pè wá.
Láti Nàìjíríà ni.
Náà wàá gbọ́ yóò kíló kọ́ yín. Ah, wọ́n ti kó láti Nàìjíríà. Àwọn tó wà lórí TikTok lọ́rùn, tó wà lórí YouTube. Ah, ọ̀nà Sport FM àlọ́. Hello.
Hello, salaam alaikum.
Wa aleykum salam. Kíló kọ́ bẹ́ẹ̀ tí ń pè wá?
Ọ̀gbìn Aisha láti dé ní ọ̀nà.
Aisha láti jẹ́ ènìyàn náà, bisimilayi.
Ah, máa sọ pé bá padà sábúrú bá domi mímu. Bá padà sábúrú bá domi mímu nílé ayé mọ̀ sí bá wọn mú.
Wàláì. Wàláì.
Níjàlá Àpàdà sábúrú kó mọ̀ sí bá wọn.
ló wọlé kíra mi.
Bá padà
Àpàdà sábúrú bá domi mímu.
Bó domi mímu mọ̀ sí bá wọn mú. Níjàlá lè Àpàdà sábúrú
wọlé kíra mi. kó máa jẹ́ tirẹ̀ tó òun náà ní Aisha òkòrìrè. Sport FM àlọ́.
Àlọ́ wọ́n alẹ́.
Wa aleykum salam, kíló kọ́ bẹ́ẹ̀ tí ń pè wá?
Abubakar láti Muka fún Sọ̀rọ̀ Sábà.
Abubakar láti inú kábùkù tó ó yá gẹ̀rà.
Ájì Abubakar, ògo ẹ̀dá láyé ògo méjì lọ. Ògo ẹ̀dá láyé kò ju méjì lọ.
Wàláì.
Ògo àpẹ́sìn,
ògo náà ni.
Ògo àmúsí, Ọlọ́run wá ṣe ìlòrò àpèsìn kẹ̀ má ṣe dààmú lẹ́yìn wá ọ̀la.
ògo náà ni. Kẹ má ṣe dààmú lẹ́yìn wá. Ọlọ́run ó ṣe yín lógo àpèsì.
Ẹ̀dá láyé kò ju méjì lọ.
Ọlọ́run gbà á Abubakar. Àmì ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Sport FM àlọ́. Salamu aleykum, ẹ káàárọ̀. Muka Mukadas láti Zangera tó bisimilayi.
Ah, bàbá Mukadas. Àpadà sábúrú nílé yín bá.
Àmì.
Àpadà sábúrú nílé yín bá.
Àmín.
Àmì ẹ̀kan ó tó tèwé tàgbà. Àpadà ṣàyídá kò ní yàdé yín.
Àpadà sí burú nílé yín bá.
Àmì ẹ̀kan ó tó tèwé
tàgbà. Àpadà sáyidá kò níyà. Ó kú oríire, ọtún wọlé nu. Ó yá yá, òun náà tún wọlé sínú bàálù. Ta ló tún wọlé sínú bàálù? Ta ló tún wọlé sínú bàálù? Sport FM àlọ́. Salamu aleykum. Kí ló kọ́ yín? Jẹ́nsì. Young Z, Young Z, my number one fans, you are welcome to our program. Ah ah, láti Nàìjíríà. Ah, ẹ try, ẹ try, inú mi dùn, inú mi dùn, inú mi dùn, inú mi dùn. Ó yá, ó yá, ẹ bá.
Ẹ máa sọ pé Subu anala rabi amudi.
Allah.
Subu anala ìlíyàdé. Subu anala rabi amudi.
Subu alala ilẹ̀ azimi.
Subu anala rabi amudi.
Allah. Mímọ́ fọlọ́wọ́ bá.
Subu anala ìlíyàdé.
Mímọ́ fọlọ́wọ́ òkè.
Subu anala rabi amudi. Subu anala Subhanallah wa bihamdi. Subhanallah
Young Z, Young Z, Young Z, thank you. Ṣé ẹ ti gbà ó dábẹ́? Mercy Young Z, ah, ọmọ ń bù mí ní nǹkan lórí TikTok dáadáa láti Nàìjíríà, wọ́n sì wọlé sínú Tógò pé ah, oníyàwó náà lẹ́ Nàìjíríà ẹ̀ alẹ́ mi lórí jókòó. Sport FM, hello. Young Z, Young Z láti Nàìjíríà, thank you for being with us. Hello, Sport FM. Yunus láti àgọ́ iná.
Yunus láti àgbẹ̀.
Bákamal.
Ọlọ́run gbàdúrà rẹ. Fi hàn ẹ́ kó gbà o.
Wàláì.
Ọlọ́run dákun gbàdúrà rẹ lásìkò
Kò tí o bá ń fẹ́, Ọlọ́run dákun gbàdúrà rẹ lásìkò tí o bá ń fẹ́.
Yunus, Ọlọ́run gbàdúrà rẹ.
Àmín.
Tí wọ́n ẹ̀ kò gbà o, Ọlọ́run dákun gbàdúrà
Gbàdúrà rẹ.
Lásìkò
tí
O bá ń fẹ́, Ọlọ́run dákun gbàdúrà rẹ lásìkò tí o bá ń fẹ́.
Nínú sí wọ́n ti ṣoríire nu o, ó ṣoríire wá kí bàbá rẹ̀ àti mọ̀mọ́ rẹ̀ pé wọ́n gbé owó lu bàálù oríire, bàálù tó fẹ́ fò, tó fẹ́ fò lọlé oríire, tó fẹ́ kọ́ oríire, àwọn olóríire fẹ́ kó arìnrìnàjò, ìrìnàjò ayọ̀ náà láàrin yìí, ìrìnàjò dùnú ní aníwọ̀n náà korúkọ ọmọ rẹ kí àṣẹ sì máa dáhùn. Sport FM, àlọ́.
Àlọ́.
Sàlámù alẹ́kùn, kí ló kọ́ bẹ́ẹ̀ sí pè wá?
Ẹ̀yin Àràfà sí àdáwà rẹ̀.
Kí ló pé?
Àràfà.
Arafat.
Arafat láti Arafat, sọmọ olúwa mi kò ju méje lọ.
Adamabọ̀. Allahu Akbar.
Ilẹ̀ olúwa mi kò ju méje lọ. Sùlíjàlá níwà ní kíra mi kó wá ṣọ̀wọ́ rẹ̀ kó tó dìjọ́ méje.
Sọmọ olúwa mi kò ju méje lọ.
Ilẹ̀
Olúwa mi kò ju méje lọ.
Sùlíjàlá mi ṣọ̀wọ́ rẹ̀ kó tó dìjọ́ méje.
Olúwa ní kíra mi Ó ti tán, ó ti tán. Àràfáàtì wa àti bàbá àti fámìlì rẹ̀ kó tó ti jọ́ méje tọ́lá bá ti gbé kinní òun dé, wọ́n gbàgbé àwa náà. Owó ńlá ló ń bọ̀. Sport FM, àlọ́. Wà lókùn sọ́ra fún ọkọ̀ sí pé wá.
Èmi Jawad láti Sóbòsìtó. Èmi Jawad láti Sóbòsìtó.
Jawad láti Sógbèsì tó dákàmàl.
Wọ́n á pé Ọlọ́run ló fèrè sọ̀gá igi. Ògì ò lágbára tẹ́ka igi. Bọ̀tá yín pẹ́gbẹ̀rún bọ̀pẹ́gbẹ̀fà aláwòrán yóò fi yín orí ọ̀tá.
Alako.
Kọ̀tá yín sunkún kò mọ́ lè dákẹ́.
Allahu Akbar. Ah, Jawad, orí nǹkan gbà, ó ti ṣoríire láàárọ̀ ẹ̀, àṣẹ́gun nù, àṣẹ́gun nù tó. Sport FM, 90076361, 90076361, 97242626. Sport FM, àlọ́. Wa aleykum salaam, kí ló kọ́ sí pé wá?
Èmi Àmàdá Yusuf láti nínú Ghana ni.
Àmọ̀dá Yusuf.
Láti Ghana.
Láti Ghana tó ìjọra olúwa
Bàbá Ramadan Yusufu, ibi gíga tí bàálà lè dé, èyí tó ga
tí màmá ò lè dé.
Olúwa wọlá bíbí ànábì kò gbẹ̀yìn débi gíga láyé.
Ah, ibi gíga tí bàbá ò lè dé, èyí tó ga tí màmá ò lè dé.
Olúwa kó wọlá Kò gbẹ̀yìn débẹ̀ láyé yìí o.
Ibi ànábì.
Ibi gíga tí
Àdúrà gidi ni wọ́n ṣe fún yàrá Àmùdá Yusufu, ibi gíga tí yóò lè dé, tí bàbá ò lè dé, Ọlọ́run ó gbẹ̀yìn débẹ̀ pẹ̀lú ògùn náà. Ó ti ṣe bẹ́ẹ̀. Sport FM, Sport FM, àlọ́. Alhamdulilayi, wọ́n ṣe náà nù. Sport FM, àlọ́. Salamu aleykum.
Aleykum salaam wa rahmatullahi.
Ah, bàbá wa Bashiru, ẹ̀rọ náà wọlé, ẹ̀rọ náà wọlé, bàbá náà wọlé o. Ah, ẹ bá bàbá ìlàdùn, ẹ bá bọ̀ lẹ́la, ẹ bá bọ̀ ládùn.
Kò ní ṣòro fún yín.
Àmín.
Kò ní ṣòro fún yín.
Àmín.
Gbogbo tẹ́gbẹ́ yín ṣe nírọ̀rùn. Kò ní ṣòro fún yín.
Àmín.
Kò ní ṣòro fún yín.
Bàbá Bashiru.
Kò ní ṣòro fún yín.
Àmín.
Gbogbo tẹ́gbẹ́ yín ṣe nírọ̀rùn.
Kò ní ṣòro fún yín. Bàbá Bashiru, ẹ kú oríire, ẹ kú oríire. Wọn ní kò ní ṣòro fún yín. Gbogbo tẹ́gbẹ́ yín ṣe rọrùn, kò ní ṣòro fún yín. Ó ti ní bí o ti ṣe bẹ́ẹ̀ fọwọ́ ìbọ́jú bàbá, àdúrà yẹn ti gbà. Sport FM la wà yìí ní òwúrọ̀ yìí. Àṣẹ àdúrà náà ní sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Bí ọmọ àtìyàwó rẹ̀ kò gbòòrò ní ẹ̀ kó lè mọ̀ pé Ọlọ́run bẹ, ó ń bẹ bí tàtijọ́, kò kó òbí tàtijọ́. 97242626, 92036031 àti 90076361 iná ìlú ojú òpó olórí yẹn òun gbà. Bàálù yìí fẹ́ fò. Kí ló kọ́ wọlé tí pè wá? Kí ló kọ́ yín? Àfa Yáyá láti mú àtótẹ́, àfa Yáyá láti àtótẹ́ tó, bísímìláì.
Ẹ mọ̀ sọ pé ọ̀tá yìí ó ti ilé ayé ogún.
Wàláì.
Ọ̀tá yìí ó ta dúkìá ẹ̀hún ogún oògùn tó fi ń pète ogun o. Ọ̀tá yìí ó sunkún kò mọ́ lè dá.
Èdè Allahu Akbar. Ah, àfa Yáyá, ó dàbí ẹni pé wọ́n ta fàdúrà yẹn fún yín. Ó wọlé àbí ò wọlé? Allah Akbar.
Ọ̀tọ̀ ò ní rí inú pẹ̀lú ògùn Ọlọ́run, insha Allah. Tí ò lẹ́yìn afárá yà tí lẹ́lẹ́mi tí wọ́n tún pè wá Sport FM àlọ́ ojú òkú wa ti sílẹ̀ báyìí, ọkọ̀ oríire ti fẹ́ wọlé, ọkọ̀ oríire ti fẹ́ kùn. Àwọn òun ló ń bá wa lọ, àwọn òun ló ń bá wa wọnú ọkọ̀ yìí. Èèwọ̀n ń kọ̀, ẹbí rẹ̀ ń kọ̀, ọ̀rẹ́ rẹ̀ ń kọ̀, gbígbàdúrà sọ̀kalẹ̀, gbígbàdúrà dé. Sport FM àlọ́.
Alo, assalamu alaikum.
Wa alaikum salam, kí ló kọ́ ẹ tí pè wá?
Fawaz láti Yọkọ́ ni o.
Fawaz láti Yọkọ́ ẹ̀.
Alhaji Fawaz láti Yọkọ́ ẹ́. Bọ́lọ́run bá sọ pé òun ò ṣe mọ́.
Wàláì.
Inú ayé ẹ̀dá wàhálà ni.
Wàláì.
Ọlọ́run dákun má yọ̀wọ̀ lọ́rọ̀ yìí. Má dá
wàhálà sí i lágbàdà. Ọlọ́run bá sọ pé òun ò ṣe
mọ́ nínú ayé ẹ̀dá Ọlọ́run dákun má yọ̀wọ̀ lọ́rọ̀ yìí.
wàhálà ni. Má dá wàhálà sí Ábí Fawaz, ẹ kú oríire.
i lágbàdá.
Sport FM àlọ́. Wa alaikum salam, kí ló kọ́ sí pè wá?
Èmi Akim láti lọ àtúfẹ́.
Akim tó yẹ ká gbórúkọ yẹn dáadáa tó, bisimilayi.
Ah, bàbá Hakim. Ẹgbẹ́ dídùn dídùn là ń bá lé olóyin, ayé yín á dùn dọjọ́ alẹ́. Dídùn dídùn là ń bá lé olóyin, kó mọ̀ sí kan nígbà kọ̀ọ̀kan.
Dídùn dídùn là ń bá lé olóyin, dọjọ́ alẹ́.
ayé yín á dùn Dídùn dídùn là ń bá kó mọ̀ sí kan nígbà kọ̀ọ̀kan.
bá lé olóyin, Ẹ bàbá Akim, ẹ kú oríire, ẹ kú oríire, àdúrà àti gbogbo wa ti gbà dákàmálì ìdẹ̀rẹ̀ Olúwa. Àmọ̀ kú oríire, àmọ́ kọ̀pọ̀, àwọn bí ọ̀sẹ̀ pọ̀ náà àjọkùn jẹ́jẹ̀jẹ́ ni ẹnìkan fi dín ní ìránṣẹ́ sí ilé tí mo ní. Olórí àwọn wí bí ọ̀sẹ̀ wa pọ̀ náà bí ọ̀sẹ̀ lè dín ní ẹnu pẹ̀lú ògùn Ọlọ́run.
Inshallah.
Ẹni tó fi ránṣẹ́ wọn fẹ́ dákọ wọn, àmọ́ Ọlọ́run ti rí yín, Ọlọ́run ti rí yín. Ó jọ eré ni kì í ṣeré, ó jẹ́ àwàdà ni kì í ṣàwàdà. Ẹnu àṣẹ náà fi ń ṣàdúrà, ẹ̀ sì rí pàdúrà tí wọ́n ṣe yìí ó ń bọ́ sí dèédé ohun tí ń ṣe ní kálukú wa ni. Ọlọ́wọ́, ọlọ́wọ́, Sport FM àlọ́, hello.
Alo, salamu alaikum.
Wa aleykum salaam, kúlẹ̀kúlẹ̀ sí pé wá.
Èmi Yasar láti ìlú Àtìtẹ́.
Yazar, ah, Yazar, Yazar náà láti lọ àtútọ́ ẹ, ọmọ tó jẹ.
Azar láti ìlú Àtitọ́. Ọlọ́run gbé e ga.
Àmín.
Ọlọ́run wá gbé e ga o.
Àmín.
Ọlọ́run wá gbé e ga.
Àmín.
Odò lórí ire láyé àti kìyàmọ̀.
Ọlọ́run wá gbé e ga.
Ọlọ́run wá gbé e ga.
Yazar, wá gbé e ga.
Àmín. Ọlọ́run Àmín. Lọ́tà
Lédè kìyà ọmọ. Ọlọ́run wá gbé e ga. Yazar ní ojú olórí rẹ̀ ní nọ́mbà 37 nu, nọ́mbà 38 ọkọ̀ yìí ń lọ, nọ́mbà 38 ọkọ̀ yìí ń lọ. Sport FM àlọ́.
Olúwa alaikum salam.
Kí ló kọ́ ọmọ tí pè?
Èmi Ìsìlámíyà láti Ṣọ̀gbìn.
Islamiyatu láti Tọ́gbìlẹ̀ dákàmá lọ́yà.
Ọ̀yá máa gbọ́ pé aláwòrán tó ní náírà fún ọ lówó kíkì yóò sí mọ́nà ọ̀dọ̀ọ̀dọ̀ ọ̀tá, aláwòrán tó ní mọ́ lóní rọ̀jò mọ́ rọ̀jò ebi lé ọ lórí, rọ̀jò ìkẹ́lù ọ kí wọ́n lè dúpẹ́.
Òjò kẹ́lù ẹ.
Ó lè dúpẹ́.
Ẹ bá sọ pé dọ́là. Dọ́là làwọn wà.
Ó dọ́là lò ẹ kí wọ́n lè
Islamiyà kọ́lọ́wọ́ ètò dọ́là ló gbogbo wa. Ẹ ṣe nọ́mbà 39 Sport FM àlọ́.
Salamu alaikum.
Aleykum salam.
Àfúrà mọ́nà ọkọ̀ yìí ni kí ló kọ́ ọmọ sí pé wá?
Èmi Mahfuz láti Àtìtẹ́ náà.
Mahfuz láti Àtitọ́ ẹ.
Mahfuz láti Àtitọ́ ẹ máa wí gbólóhùn yìí pé láíláí làlá.
Láíláí ará Àtitọ́ Láti tọ́ ẹ.
Láíláí láíláí làlá. Láíláí là ayé mi á dá láíláí.
Láíláí
Máa wí bẹ́ẹ̀ o. Láíláí làlá wàá gòkè.
Láíláí làlá.
Wàá dolówó.
Láíláí làlá.
Ọ̀rọ̀ wá dayọ̀.
Láíláí làlá.
Láíláí
Ẹ bá jẹ́ kí Mahfuz kó gbọ́ kiri ìlọta, àwọn nìkan ní ẹ bá jẹ́ kó lọ́tọ́. Nọ́mbà 40 dà, nọ́mbà 40, nọ́mbà 40 ọkọ̀ yìí ti kú. Àmọ̀ fúnra wọn ọkọ̀ yìí dáàbò kàmá ni ẹ àyè sínú ọkọ̀ yìí mọ́. Sport FM àlọ́, nọ́mbà 40 àlọ́, àlọ́, nọ́mbà 40.
Hello, salamu alaikum.
Wà lẹ́kùn sọ́ra kúrò kúrò sí pé wá.
Mama Kim láti Dòróbà.
Mọ́mí Akeem láti Zoroba, nọ́mbà 40, mọ́mí Akeem ó wá.
Ọmọ Akeem. Ẹ wọ́n sọ pé Ọlọ́run ló fèwé sọ̀gá igi.
Wàláì.
Òjò lágbára tẹ́ka igi. Bọ̀tá yín gbẹ́gbẹ̀rún pọ̀npẹ́gbẹ̀fà, aláwòrán kò fi yín borí ọ̀tá. Ọ̀tá yóò sunkún kò mọ̀ sí dákẹ́.
Wàláì. Wàláì, kọ́lọ́ ń fi borí ọ̀tá. Olórí àdúrà mi, ẹ kú oríire. Wọ́n ti ta fàdúrà fún yín, ẹ ti ṣe oríire àdúrà lónìí nù. Ẹ̀yin nọ́mbà 40, àmì àmì àmì, ẹ̀ṣẹ̀ mọ́mí Akeem. Ẹ̀yìn ọkọ̀ yìí ti fẹ́ sí Ọkọ̀ fẹ́ sí ẹ̀lò Sport FM nọ́mbà 41 àkọlọ́kọ yìí.
Yunus láti
Ẹ̀lò.
Lóńgò.
Láti Zongo náà, ọ̀yá.
Máa sọ pé Subhanallahi wa bihamdi subhanallahi al-azim.
Subhanallah wa bihamdi subhanallah ilẹ̀ azim.